Ẹ máa bọ̀ ń sìnsìn o.
Each time I see you like this, ó máa ń dùn mí because I saw it coming.
Madam, ah, madam, ọ̀gá ni o, kí ló ṣọkọ?
Ẹ wo ṣe ni mo kàn ń gbọ́ bébé bébé.
Madam, á better kẹ́ ẹ̀ tètè máa bọ̀ ní kíákíá kíákíá kíá kí nǹkan tó bàjẹ́ ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Eléyìí ń bà mí lẹ́rù, mi mọ bá ṣe fẹ́ ṣe, ẹ̀rù ń bà mí.
You have no use to me or to anybody around. Ìwọ tó ń fẹ́ nílùú, o máa ń dárin. Jọ, ta ló fẹ́ bá ẹgbẹ́? Ìwọ tó ń wò láwọ̀ sunkún, òun wọra láwọ̀ rẹ́rìn.
We are in it together, but kì í ṣàgbélébùú ẹ̀.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó bá kára wò á kára ẹ̀jẹ̀ o. Ó jọ máa kàn wá ní ọ̀rọ̀ tí mo rán
Irọ́, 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 èmi ń sara àwọ̀, mi sì sara ẹ̀dẹ, mi sagbégbé ni.
Ibi tá a bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ló ń gbé. So mi ò fẹ́ kí gbégbé yín kó gbébi tán ní kó gbé.
Màá bá gbígbé mi sọ̀rọ̀.
Ohun tí bàbá fi jọmọ lọ kò ń ṣe kékeré.
Tí bá ní egun bàbá mi ò jù, kò sí bàbá lako anybody tó lè mú mi sí.
Kò ń ṣe torí pé wọ́n love ẹ, torí pé kò lè wà indebted to them so that wọ́n lè máa fi ṣèrègùn fún ẹ.